Gbogbo ọ̀nà tí wọ́n fẹ́ fi bá ọ̀gbẹ́ni ló kọjá ní wá, Ọlọ́run rẹ̀ ní fún wa sí.
Mo tún wò kan náà, bàbá, tó jẹ́ pé fúnra ẹ̀ gangan ló pe Mr. Kẹ́hìndé nílùú òyìnbó tí wọ́n jọ ń sọ̀rọ̀, tó dẹ̀ yẹ pé gbogbo nǹkan tí wọ́n sọ yẹn ló wà recorded, tó wáyé létà ń parọ́ pé tó ń béèrè 5 million, even though account number èèyàn méjì ló fi sílẹ̀. Gbogbo wa la wò ó.
Bíbélì ní ìwọ mọ òdodo, òdodo sì fi ìwọ yóò fi ọ̀ràn, yóò sọ ọ́ dòmìnira.
Ọ̀rọ̀ tó ń lọ nípa Muyideen àti Pásítọ̀ Àgbàlá Gabriel, Bàbá Òtòló tí ń ṣe ọ̀kan lára àwọn gbajúmọ̀ òṣèré tíátà Yorùbá náà ti sọ̀rọ̀ jáde nípa àwọn allegations tí Muyideen fi ń kan pásítọ̀ lọ́tún lọ́sì. Bàbá Òtòló tún sọ di mímọ̀ pé Mr Kọ́hìndé tí wọ́n ló fún Muyideen ní màálù nígbà tí ó fi ṣègbéyàwó tọ́tún ni ó ti ń bá Muyideen ṣe American visa lọ́wọ́lọ́wọ́ kó tó di pé Muyideen kúrò lọ́dọ̀ Pastor Gabriel. Ó ní Mr Kọ́hìndé gan pé ó ti fún Bàbá Òtòló ní ilẹ̀ tó worth ₦4 million ní ìlú Ìkòròdú tí àwọn sì ń develop ẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́. Àwọn ọ̀rọ̀ rẹpẹtẹ, àwọn àṣírí oríṣiríṣi ó ní Bàbá Òtòló tún tàn mọ́lẹ̀ sí nínú fọ́nrán yìí. Ẹ̀yin èèyàn, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Welcome to crossblog XTV. Please remember to subscribe, like, share and follow us.
Ẹ ṣe jáwọ́nú àpọ̀n tí ọyọ̀ kẹ́ dá mi lákaná. Ẹ ṣe lọ bá àwọn ológo míì náà kẹ́ gbé ọ̀rọ̀ wọn. Ẹ̀yin bloggers ké kẹ́ yé borúkọ ẹni lẹ́ni jẹ́. Àmọ́ o, bá a gúnyán nú ewé, bá a ṣe bẹ́ẹ̀ nú ìpò ẹ̀pà, ẹni tí ó yóò yó, ẹni tí ò ní yóò ní yó. Ẹ wò ó, ṣe rí ọ̀rọ̀ Àgbàlá Gabriel, kàkà kọ́ ọmọ olórí ó jìn sí kòtò ni, mànàmáná ó sì ṣe ìmọ́lẹ̀ fún, yóò tanná fún.
Bẹ́ẹ̀ni.
Mọ̀ ń bọ̀ lọ́rọ̀ yín, n ò tí ì dé.
Mo mọ abúnitán tara kí ni kò sì kà tán tẹsẹ̀ mọ́rin. Mo ti mọ̀ pé ìhà yẹn náà lọ́ọ́ sáré wà.
Kí ló tó di, Àkànjí? Kí ló dé?
Yóò dé. Ọmọ burúkú lọmọ àdúnà yìí, ó ń békebèke ni, kò sí lè pátì sọ ọmọ pọ mẹ́jọ mi wá bí njó ní. Ó fẹ́ túlé lórí báyìí.
Kí ló dé?
Ó ṣeun. Ó fẹ́ kó àwọn ọmọ inú ilé lọ inú ẹgbẹ́ mi, ó sì mẹ́fẹ́ ẹgbẹ́ tà sínú ilé wa.
Níbo ló bẹ̀rẹ̀ sí sòṣèlú?
Èmi ò fẹ́ gbọ́ lóṣèlú o, bàbá.
Tó lò jẹ́ n ṣàlàyé ọ̀rọ̀ fún un. Ó mọ̀ pé ẹgbẹ́ ànábì mọ̀mọ́ làwa ń ṣe inú ilé wa. Ó wá fẹ́ máa kó àwọn ọmọ inú ilé lọ sí ọ̀dọ̀ Àgbàlá Gébúrẹ́lì. Ní wọ́n ń sọ fún Àlímọ̀ pé ẹ pẹ́sẹ́ ọ tó bá dọ́dọ̀ Àgbàlá Gabriel yóò rọ̀ náà àbáyọ. Ṣé kọ́ máa kó àwọn ọmọ inú ilé lọ sínú ẹgbẹ́ Àgbàlá Gabriel?
Bó lọ sí jẹ́?
Ah, ìkàmọ̀ láyé, ayé yìí ò dáa fún kankan. Ayé o, ayé wọn ò lè fún wàrà o, ṣùgbọ́n wọ́n lè dá wàrà nù sómi.
Sàlàwọ́ Àbẹ̀ní.
Ọlọ́run Àgbàlá Gabriel ó máa wòran ìpè yìí, ìpè Àgbàlá Gabriel ẹ máa lè kú o lágbára Ọlọ́run, torí máa jẹ́ mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní èlé kú o.
Ọ̀kàrẹ̀.
Ah, ẹ máa gbà mí. Mo máa ń wo online, mo máa rí b'Àgbàlá Gabriel máa ń help àwọn èèyàn. Ó dẹ̀ rí pé àǹtí Àlímọ́ tó ń bẹ ní ilé tí kò wọ́n wú láti bí ọdún yìí, tí ò sì bí tá àti ìgbé wọn lọ, kò sì sórí olùrànlọ́wọ́ kankan tó máa ràn wọ́n lọ́wọ́ ni mo bá ń bá wọn sọ̀rọ̀ pé bó wà ní pé bóyá káwọn náà kan ká lọ síbẹ̀ kó lè help wọn. Bàbá ò tẹ̀ tí jẹ́ kí n sọ̀rọ̀ nǹkan ká mú wọn wà lẹ́nu nìyẹn. Kì í ṣe pé bóyá mo tí ì mú wọn lọ. Wọ́n ṣe ń advice wọn ni pé máà tó help kúkúrú tó help gúngùn online, ìyẹn Àgbàlá Gabriel, pé tá a bá wọn débẹ̀ o, bóyá wọ́n bá gbowó jọ tí wọ́n fi bá operate inú rẹ̀ ó mọ̀ tán. Kẹ̀sì máa wá wo bàbá, mo ti wo ẹ tó ní oyún ìjú bẹ́ẹ̀ nínú program Àgbàlá Gabriel tí wọ́n dẹ̀ dáwó fún, tí wọ́n sì operate ẹ̀, tara ẹ̀ sì wà pa.
Ọ̀rọ̀ lọ́gbọ́ ìyá Àkànjí. Then point of correction, mo fẹ́ ṣe àtúnṣe kan náà àwọn ọ̀rọ̀ rẹ̀. Àgbàlá Gabriel is not sentimental at all. Kò fọ̀rọ̀ sọ̀rọ̀ pé bóyá mùsùlùmí ni ọ́, bóyá kiriyó ni ẹ́, bóyá ẹlẹ́sìn àbáláyé ni ẹ́. Ẹni ọba ti dọ́dọ̀ rẹ̀ tó bá béèrè ìrànlọ́wọ́, ìní à ń ṣe fún un. Àgbàlá Gabriel mọ̀ pé Muslim lèmi. Tí n bá lọ sí program ẹ̀, ìwájú màmá jókòó sí, tí n bá jókòó síwájú, yóò mọ̀ béèrè lọ́wọ́ àwọn yòókù mi òṣèré tó wà bẹ́ẹ̀ pé bàbá òtòlódà tó ló ti rí mi tẹ́lẹ̀ o. Wọ́n ní à wọ́n sọ fún mi pé wọ́n ti lọ kírun, kò ní ẹ bàbí lóyún tó wọ́n sọ fún mi pé àbàbà mo ti béèrè ilẹ̀ kan.
Tí wọ́n bá béèrè rẹ pé ìwọ ńkọ́?
Àwọn yòókù mi sọ mi pé mo lọ kírun, mo bọ̀.
Kò ní bínú.
Kò ní bínú. Tí n bá dé, yóò tó sọ mi pé bàbá, wọn ti bèrè yín lẹ́ẹ̀kan.
Astagfirullah.
Wọ́n lè lọ kírun ni.
Astagfirullah, astagfirullah.
Kò wá sentimental o.
So a ní mo ti bèrè yín, wọ́n lè lọ kírun ni. Wọ́n mọ̀ pé mi máa kírun, wọ́n mọ̀ pé mùsùlùmí ni mí, wọ́n mọ̀ pé Mustapha lè mi jẹ́. Kò lo sentiment at all. So gbàgbé ẹ̀ pé wọ́n fẹ́ kó mùsùlùmí kan kúrò ní ọ̀dọ̀ àwọn mùsùlùmí, wọ́n ń kó lọ bá wọn ẹlẹ́sìn gbàgbọ́. Irọ́ o, Àgbàlá Gabriel yàtọ̀. Oore tọ́lọ́run rán sáyé pé wá sáyé ní sáyé, kò fẹ́ mọ̀ ẹ ọ̀rọ̀ ẹ̀sìn, kò fẹ́ mẹ́rẹ̀ ẹ̀yà, kò fẹ́ mọ̀ báyà Ìgbò ní ẹ, báwùsá ní ẹ, bí Yorùbá ní ẹ, kò fẹ́ mọ̀. Ntọ́lọ́run rán ní í ṣe, ẹgbàgbé yẹn. Àwọn tí ẹ kàn mú tí ẹ ń gbẹnu gbèkúgbè, àwọn ni confusionist. Sọ̀rọ̀ tí ẹ máa wo ọ̀rọ̀ Muyideen tí mo sọ lẹ́ẹ̀kan. Muyideen ní gbogbo owó tí wọ́n dá fóun, ó lákàntì Àgbàlá Gabriel ní dá sí. Ó ní ọ̀kan tẹ̀ ń lọ́wọ́ ń bẹ̀. Ìdílé yìí yín, ilé tí ẹ kọ́ fún yìí kì í ṣe inú àwọn church premises ló wà o.
Àtọ̀.
Then àwọn èèyàn gbàgbé wípé Àgbàlá Gabriel tá à ń sọ yìí, ìlú tó kọ́ ṣọ́ọ̀ṣì ẹ̀ sí, àwọn kan ní ìlú yẹn. Mo sọ last week náà. Àwọn kan ló ní ìlú yẹn. Àwọn yẹn ń talẹ̀ fún yàn ni. Inú ẹ̀, owó tí wọ́n bá dá fún yín ní Àgbàlá Gabriel ti mú, nítorí pé ó ní chance láti ra lẹ̀ yẹn kọ́mọ̀ nǹkan tó ti yẹ kára ń gbòòrò àárà lọ́wọ́ wọn, àwa kọ́lé fún wọn. Street tó jí tó street míì yàtọ̀ sí street church ìní àwọn gbogbo létí ẹ̀kọ́ báwọn èèyàn òṣèré.
Another
ètí ẹ̀kọ́ fún ìyá àbèjì ọmọ aráyé le súwé bèbè ẹ̀yìn.
Muyideen.
Muyideen bá sọ street míì ló wà, kò sí ọ̀tọ̀ níbi tí church wà now. Muyideen wá ń sọ wípé ẹ̀wọ̀n ò lè gbélé mọ́ òun fẹ́ ta. Mo wá ń gbọ́ tẹ́lẹ̀ kan, amọ̀kùn mẹ́kọ̀ọ́ kan sọ ma pé ẹ kí wọ́n bá ta kankan owó fún wọ́n sì má bá ta. Ìwé ilé ti wà lọ́yà bí òsì lọ́yẹ̀.
Ó ti wà lọ́wọ́ ẹ̀.
Á lọ ta fún rẹ̀, agbowó àbí ká máa lọ tó ta kí wọ́n ní 200 million lọ́ta, ó kó 40 million lẹ̀.
Ó sún mi o.
Á lọ ta fún rẹ̀ ní. Gbogbo ọ̀nà tí wọ́n fẹ́ fi bá ọ̀gbẹ́ni ló kọjá ní wá, Ọlọ́run rẹ̀ ní fún wa sí.
Mo tún wò kan náà, bàbá, tó jẹ́ pé fúnra ẹ̀ gangan ló pe Mr. Kẹ́hìndé nílùú òyìnbó tí wọ́n jọ ń sọ̀rọ̀, tó dẹ̀ yẹ pé gbogbo nǹkan tí wọ́n sọ yẹn ló wà recorded, tó wáyé later ń parọ́ pé tó ń béèrè 5 million, even though account number èèyàn méjì ló fi sílẹ̀, gbogbo wa la wò ó. Tó wá later ń parọ́, ṣé òun mọ̀ nǹkan tó ń ṣe mọ́ ni? Ah ah, kí ló ń ṣẹlẹ̀? Àbọ̀ láwọn kan tó ń kó ẹ pé kó máa yí.
O ti kó bá wọn, àwọn tí wọ́n fà káǹtì lẹ́bàá, o ti kó bá wọn.
Ẹlẹ́ẹ̀kejì, bàbá, nígbà tó di pé o ti bá gbogbo customer jà ní ṣọ́ọ̀bù tó ń ṣí fún ẹ tí o ò tà mọ́, Àgbàlá Gabriel dẹ̀ ni pé kó máa bọ̀ wá sọ́fíìsì òun. Ṣé èèwọ̀ wà nù pé kó báyàn clean ọ́fíìsì ni?
Wọn kàn ní kọ́ wá sọ́fíìsì lásán o.
Ah, ah.
Ṣọ́ọ̀bù yẹn wọ́n gbà wọ́n gbé fún ìyàwó kọ́ máa lò.
Wọ́n gbé fún ìyàwó Ah, ah.
Ìyàwó sì ń ta padà, wọ́n ní máa lò. Owó tí ìyàwó bá pa yóò kó jíṣẹ́ fún Muyideen lé.
Bẹ́ẹ̀ni. Ìyàwó dẹ̀ ń tà dáadáa.
Wọ́n máa bí wọ́n ṣe Ó dẹ̀ ń ta dáadáa, nítorí pé Muyideen ò ní wà lọ́fà tiẹ̀. Obìnrin apply ìwà tó dáa, wọ́n dẹ̀ ń rajà lọ́wọ́ wọn. Now wọ́n wá appoint ẹ̀ wípé ó dáa o, wá máa bá mi ṣe lọ́fíìsì o, ní dẹ̀ máa fún ẹ ní ₦10,000 per week. Nígbà tó wá bẹ̀rẹ̀ sí complain pé wọ́n ní kó máa fọ toilet ní Àgbàlá Gabriel, àwọn tó ń fọ toilet ò níye.
Wọ́n ya pa.
Tí wọ́n ń sanwó fún wọn.
Àwọn obìnrin dẹ̀ ń tán sanwó fún
Àwọn obìnrin tí wọ́n sanwó fún wọn lóṣù. Bóòlù ní toilet fẹ́ kàn ẹ́, ẹ rí i pé àìrọ́rọ̀ sọ ìlọ́fà.
Ẹ dúró náà o, èmi ní béèrè o.
Irú béèrè wo?
Ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé gbogbo àwọn ọ̀rọ̀ tá à ń fà, tá à ń sọ yìí, gbogbo àwọn ẹ̀rí tẹ̀ ń mú wáyé, ẹ dákun, sáwọn èèyàn mọ̀ ń pa rẹ̀?
Gbogbo èèyàn ló ń bá pátákó gbogbo ọmọye èèyàn tí ń lọ sínú program Àgbàlá Gabriel ni wọn ò níye, gbogbo ẹ̀ ń witness ẹ̀.
Kí ló wá dé táwọn èèyàn wá jẹ́ àríjẹnu màdàrú, tí wọ́n jẹ́ pé dàrúdàpọ̀ làwọn èèyàn?
Bẹ́ẹ̀ni.
Bàbá, Bíbélì ní ìwọ òdodo, òdodo sì fi ìwọ yóò fi ọ̀ràn, yóò sọ ọ́ dòmìnira.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká gbòmìnira, ẹ má jẹ́ àwọn àánú ògbèkùn.
Àwọn àlè fẹ́, àmọ́ Ọlọ́run ọba mi, ìwọ ń kálù, ìwọ tó o bá kúnlẹ̀, tó o bẹ̀rẹ̀, tó yọ̀dí òkè, tó o bẹ̀rẹ̀ sí dẹ́sà òkété bẹ́ẹ̀ ò tiẹ̀ rí Ọlọ́run òfurufú látọ̀run sọ̀rọ̀ mi. Ọba àbẹ́ Àdìgún Adé adódèké mọ́sálásí, adódò lè sọ́ọ̀sì, adódò mọ̀náfíkì ń gbàgede, ọmọ nọ́mbà lé kálukú, ọmọ nọ́mbà tí ó tẹ̀ mọ́ lára. Sọ̀rọ̀ mi sí ọ̀rọ̀ Àgbàlá Gabriel ni lẹ́fíwíà. Àwọn bloggers wá sọ́ di ìjẹ́.
Ah, ah, bàbá.
Wọ́n sọ di púùlù, wọ́n ń ta kiri.
Bàbá, ẹ mọ nǹkan ni wọ́n ń tap nínú, wọ́n fẹ́ fi Àgbàlá Gabriel, wọ́n fẹ́ fi make.
Wọ́n fẹ́ fi gòkè.
Wọ́n wá ń tap nínú àwọn kìnìún, wọ́n lè tap níbẹ̀ níbo ẹ kéré sí.
Àwọn tẹ̀lé tap mbẹ̀, wọ́n díẹ̀ ni wọ́n rí mú mbẹ̀ ni, nítorí pé wọn ò ṣe lọ́nà òótọ́. Tí ẹ bá ṣe lọ́nà òdodo, tí ẹ tap mbẹ̀, wọ́n ó gé ni dáadáa, àmọ́ ọ̀nà jìbìtì náà ń gbà.
Bàbá, ìtumọ̀ nǹkan tó tún wá ń dùn mí nínú ọ̀rọ̀ Muyideen, ó wá ń sọ pé yẹn Mr. Kẹ́hìndé wọ́n jọ dípẹ̀ lágbàlá Gabriel lẹ́nu Lẹ́nu
Yóò dáa fún wa. Mr. Kẹ́hìndé tó ń sọ yìí, Mr. Kẹ́hìndé tó ń sọ yìí, àkàtúntò bá mi ti ń sọ yìí, ẹni yẹn ló fún èmi nílẹ̀ ní kóòdù, ilẹ̀ ₦4 million láì gbà kọ́bọ̀ lọ́ọ̀ mi tí mò ń kọ́. Bẹ́ẹ̀ ni, ẹni yẹn ló fún mi nílẹ̀ ní kóòdù. Ẹni tẹ́mi mọ̀ tá a jọ wọn sọ̀rọ̀ ni. Tá a máa ń dira face to face every time. Indianapolis ló ń gbé lamẹ́ríkà. Ó ti ṣe visa fún Muyideen àtìyàwó rẹ̀ tó ti rẹ́ni tẹ́mi rí èmi níbo wọ́n tí mo rí wo passport àti everything báyìí, torí pé ó fi hàn mí ni, torí èmi àti ẹ̀gán lọ́rọ̀ lórí Amẹ́ríkà sọ̀rọ̀ tiẹ̀.
Already.
Lẹ́yìn títí àwọn Muyideen nìyẹn, ó tún ti ṣe ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n máa present fáwọn èèyàn níjọ́ àjọ̀dún ọ̀yìn tí ẹ fẹ́ ṣe lóṣù kẹwàá, àjọ̀dún ọdún kẹfà tí ẹ ti dá Àgbàlá Gabriel lẹ̀, tí ó gbà yẹn, àwọn tí wọ́n ti rẹ́ nìyẹn ìní òkú wọn lọ léèbó kápẹ́ mú ìgbó dúró nígbà tí tọrọ ìṣẹ̀lẹ̀ ní tó gbó dúró tí ò sí jà ní yóò ti lọ before October tiẹ̀ o, tó ti tiẹ̀ ní number one àtàkùn ṣe òun àtìyàwó ẹ̀.
Òrórí tí e jẹ́fà.
Now ọwọ́ ń complain Mr. Kẹ́hìndé ìkọjá ẹnìkan lọ mímíkì àbí nǹkan.
Mímí kìkẹ́.
Apart from being a lawyer, he is a lawyer. Apart from being a legal luminaire, then a mechanized farming ló ń ṣe nílùú òyìnbó.
I'm telling you.
Mọ́ làágùn jìnnà abájọ tó fi lówó lọ́ba èèyàn máa ṣe mọkálíkì mọkálíkì ọ̀tà nílùú èbó ju gbogbo bí tá a bá ti rí lọ.
Mechanic kọ́, àgbẹ̀ ìgbàlódé, àgbẹ̀ tí àwọn àgbẹ̀ tó ń lo tools òyìnbó.
Èèyàn rò pé àgbẹ̀ ni.
Àgbẹ̀ ni ìyẹn ń lò.
Ìwọ lọ dojú ìbòrú, ó tún ní farmer farmer. Kí ni mẹkáníìkì fẹ́ ní í ṣe pẹ̀lú farming?
Farmer farmer kọ́, má bẹ́ẹ̀ bùjẹ́ fẹ́lẹ̀ bó bẹ̀rẹ̀ after tiẹ̀ nu. Farmer farmer kọ́, farming farming ni. Mechanized farming, advanced English ni fún àwọn àgbẹ̀ orí ti ìgbàlódé. So ti yẹ now, ẹni yẹn kọjá bẹ́ẹ̀.
Ó tiẹ̀ gọ̀ fọ́rọ̀ tó sọ yìí.
Ẹni yẹn ló ra màálù fún o nígbà tó fẹ́ ṣe wedding o. Màálù tó pẹ́ rà fún ọ yẹn, rò pé màálù 150 ni àbí màálù 500,000. Ẹni yẹn ló gbé màálù ńlá lẹ̀ fún tí a fi ṣe wedding, ó tó fowó ránṣẹ́ sí sọ̀rọ̀ mi ti. Àmọ́ ẹ̀yìn àlọ́ ọ̀rẹ́ni tí ọ̀fẹ́rẹ́ ẹni ńlọrọ̀ àwọn ọlọ̀tẹ̀, àwọn bloggers tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ̀sọ̀kúsọ. Ẹ wá wò ó.
Bàbá o, as at that time tí ó ń sọ pé gbogbo owó tí wọ́n gbà, owó Àgbàlá Gabriel ló wà. Tí wọ́n bá kówó yẹn fún Muyideen, ó máa fi ta tẹ́tẹ́ tán ni.
Tẹ́tẹ́ Ni tẹ́tẹ́ wà ní ẹ̀jẹ̀ rẹ̀.
Ní gbogbo ìgbà yẹn, ó máa fi ta tẹ́tẹ́ nìkan, tẹ́tẹ́ sì wà nínú blood ẹ̀. Ó wá ní wọn gbá water tán lọ mú wá ń bì kan ní wọn gbowó fún ọ. Ó ń ronú kó tó sọ̀rọ̀.
Ẹ̀yìn tí ẹ máa wò wọn ò gbọ́dọ̀ kó rówó fún un, yóò ta tẹ́tẹ́ ńbẹ̀. Yóò mú gbó ńbẹ̀.
Yóò ta bèbí.
Nbi tó ma igbó mu dé, tí igbó bá kún nínú four flat, yóò mú ta yányá. Tẹ́ ẹ bá fi odidi Ìbàdàn pọn igbó jọ, tẹ́ ẹ bá gbé sínú kún Muyideen, ẹ wà tí ẹ ní rí mọ́. Àwọn mú ségè igbó tí wọ́n fẹ́ fún yàn ní award amúgbó, òun ló yẹ kán fún láwọ̀dù. Kò sẹ́ tó lè bí tiẹ̀ ní Nàìjíríà yìí ní ìmọ̀ bí èbó. Ó ní talent gbó, ọlọ́mbọ́n talent yẹn tọ́pọ̀. Talent yẹn gẹ́gẹ́ tá a wá ń gbàdúrà pé kọ́lọ́n kó séǹjì fún, kó sọ di talent gidi, ìní ọ̀fẹ́ séǹjì tiẹ̀ tó fi yàyàkuyà báwọn.
Then daddy, ìwé ilé ẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀. Tó bá dé Àgbàlá Gabriel lẹ́nu kò fẹ́ ta ilé ẹ̀, wọ́n á máa wù ẹ́ ràn ni. Ẹ má expect pé Àgbàlá Gabriel máa value ilé kankan fún ọ mọ́. Kò sí tó jọ mọ́, because wọ́n ti gbé ìwé ilé lọ́wọ́, ìwé ilé ẹ̀ lé lọ́wọ́.
Ó wà lọ́wọ́ báyìí.
Ẹni tó bá wù nínú gbogbo ẹ̀yin bloggers, ẹ lè lọ bá a ta, kò sí ẹni tó máa mú yín. Another street entirely nílé ẹ̀ wà, kò sí nínú Àgbàlá Gabriel. Inú ẹ̀ lè lọ kẹ́ lọ verify. Kí ló ń ṣe yín?
Nítorí díẹ̀ yìí, ẹ wo, ṣe rí Àgbàlá Gabriel, ẹni tí ó bá ga, ẹsẹ̀ rẹ̀ ó tìrín. Ẹni tí ó ga, ẹsẹ̀ rẹ̀ ó tìrín. Ibi tí ó ga dé ńlọta fi pọ̀ tó báyìí o.
Kábíyèsí.
Ẹ mọ̀ pé àwọn bàbá wa, wọ́n ní borí bá ṣe tó ní ṣe mọ́ fo lórí wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní ọ̀pẹ́ láyé, ojú rẹ̀ ò ní rí bí ọ̀kan lè yàn fọmú bẹ́ẹ̀ o. Ẹni ọba pẹ́ pẹ́ láyé, ojú rẹ̀ ó rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Sọ̀rọ̀ mi ti yé. Tẹ́ ẹ bá rí àgbàlagbà tójú ẹ̀ bá jẹ́ tọ́mọ ike bá ń fi sí ẹ̀yẹ, àánú ọmọdé náà máa ṣe mí. Tágbàlagbà bá sọ tójú òun rí tó ìjẹ báwọn ọmọdé, ọmọ gbàdúrà kó wo kúléwé. Ọlọ́run jẹ́ ẹ kúléwé o.
Àmín o,
Ẹ ní kúléwé o. Ẹ dàgbà, ẹ darúgbó.
Kò sí bẹ́ẹ̀ yóò sì wà láyé tí ò ní rádàwò. Ọlọ́mọdé aládàtán, ìṣòro ò ní borí gbogbo wa o.
Ẹ̀yin bloggers, I want to give you an advice. That kind of advice is in form of order. Ẹ wò, ẹ já ṣe rere. Ní tá a bá ṣe láyé yìí, tá a bá ṣe láti sìn lọ, ó wà ní record. Àwọn yóò máa refer sí in future. Àwọn fíìmù kan bẹ tá a ti ṣe láti 40 years ago, Nígbà tí bàbá Sùwé kú, wọ́n bá gbé àwọn fíìmù yẹn jáde. Àwọn ìmọ̀ bí táwọn yẹn ti lọ bí àwọn agẹ́ta ya fíìmù àrímọ́ àmọ́ tó wà. Mo bá ríra mi, èmi bí mo tún wà bá Sùwé lọ. Bàbá Sùwé ọ̀sákò lé torí pé kó àwọn kan jẹ àwọn bá rò kó ti kú ni. Mo bá wà káàkiri gbogbo mọ́ṣúárì tí n bá tiẹ̀ rí òkú ẹ̀ mọ́ṣúárì yín lọ sọ fáwọn mọ̀lẹ́bí. Sọ̀rọ̀ mi ti yé sẹ́yìn káwọn yẹn lọ, wọ́n lọ mú fíìmù yẹn, wọ́n jáde mi gánra mi bẹ́ẹ̀. Téèyàn bá wà tí ọba dáa sẹ́yìn pé bó ṣe rí báyìí sí náà nìyẹn. Ẹ máa ẹ wo ìtàn ikú o, ìtàn òkè ń kú. Téèyàn bá ṣe ìtàn ní ọ̀dà lẹ́yìn wọ́ọ̀la. Ẹ má wá ìṣubú Àgbàlá Gabriel mọ́. Òjò ń payọ̀, òrè ń dunnú. Bójò bá dá, òró jáde ta, òrí yóò di problem o.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ̀yin gan ti yín ń bọ̀ lẹ́yìn.
Ọlọ́run.
Àfitẹ́ bá jáwọ́ lóko o. Ẹ sì mọ̀ dúpẹ́.